Ètò ìdánilẹ́kọ̀ọ́ yìí ni ó yọjú ipa ribiribi tí àwọn ẹ̀ka ìròyìn ní lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá nídìí ìfẹsẹ̀múlẹ̀ ìṣèjọba àwaarawa àti akitiyan àwọn akọ̀ròyìn gbogbo nínú ṣíṣe ìdánilẹ́kọ̀ọ́, fífún àwọn aráàlú ní ìròyìn tí ó yẹ, pàápàá fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àkòrí ìpéjọpọ̀ náà tó sọ nípa ti ètò iṣẹ́ akọ̀ròyìn àti ọ̀kanòjọ̀kan àwọn ìpèníjà tí ó ń kojú rẹ̀ nílẹ̀ Nàìjíríà, olùdánilẹ́kọ̀ọ́ pàtàkì níbẹ̀, Ambassador Túndé Ọládùnjoyè, tí ó jẹ́ alága ìgbìmọ̀ olùdarí iléeṣẹ́ OGTV, ṣàlàyé pé ọ̀kanòjọ̀kan àwọn ìpèníjà tó ń kojú ètò ìkóròyìnjọ nílẹ̀ Nàìjíríà àti iṣẹ́ ìròyìn ni a lè ṣe àtúnṣe sí nípa ṣíṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ olóòrèkóòrè fún àwọn akọ̀ròyìn lórílẹ̀-èdè Nàìjíríà, tó sì pe àjọ àwọn akọ̀ròyìn ilẹ̀ Nàìjíríà níjà láti rí i pé wọ́n gbógun ti gbogbo àwọn tí kò kójú ìwọ̀n tí wọ́n ń ṣiṣẹ́ ìròyìn tí wọ́n sì ń ba orúkọ rere ti àwọn oníròyìn jẹ́ nílẹ̀ Nàìjíríà. Ambassador Ọládùnjoyè sọ̀rọ̀ rere nípa ti ìgbé ayé rere tí olóògbé Dìjì Akínwùmí gbé. Ó sì ṣàlàyé olóògbé náà gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ oníròyìn eléyìí tí ipa ribiribi tó kó nínú iṣẹ́ ìròyìn nílẹ̀ Nàìjíríà kò lè ṣe fọwọ́ rọ́ sẹ́yìn rárá. Àwọn ẹbí àti àwọn ọ̀rẹ́ olóògbé Dìjì Akínwùmí níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ tí a fi ń ṣe ìrántí olóògbé náà yìí ni wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn olùdarí iléeṣẹ́ OGBC fún gbígbé ètò ìdánilẹ́kọ̀ọ́ náà kalẹ̀ lọ́dọọdún, tí wọ́n sì ṣàlàyé pé ó jẹ́ ọ̀nà kan láti lè máa rántí olóògbé náà ní gbogbo ìgbà. Olóògbé Dìjì Akínwùmí tí ó jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ OGBC tẹ́lẹ̀ ni ó jáde láyé ní ẹni ọdún 48 ní ọdún 2020. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.